Sọ o, ẹ lọ sọ. Ẹ pariwo lóhùn rárá o, ẹ pariwo. Ẹ bá mi fún ìwí fún gbogbo àgbáyé o, ẹ lọ sọ. Ẹ lọ sọ pé èmi lẹ̀rí kan o, ẹ lọ sọ. Hey, ẹ bá mi sọ fún wọn ní gúúsù àti àríwá o. Ẹ sọ nílà oòrùn àti ìwọ̀ oòrùn. Ẹ pọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàjọ. Ẹ bá mi wí fún wọn o, ẹ lọ sọ. Ẹ sọ pé èmi lẹ̀rí kan o, ẹ lọ sọ. Ẹ sọ fún wọn wípé èmi ló kàn nílé wa. Èmi gangan ló kàn lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run. Ẹ pariwo, ẹ pariwo. Ẹ bá mi sọ fún gbogbo ènìyàn, ẹ lọ sọ. Ẹ lọ sọ pé èmi lẹ̀rí kan o, ẹ lọ sọ. Lórúkọ Jésù, ìwọ tó lè ṣàmì tó ní ìtumọ̀, lórúkọ Jésù, ìwọ lẹ̀rí kan. Mo sọ, mi ò dá sọ. Mo sọ pẹ̀lú iná Ẹ̀mí Mímọ́ nínú mi. Mo sọ pẹ̀lú àṣẹ Elédùmarè. Lórúkọ Jésù, nínú oṣù tuntun tó mú yìí, lórúkọ Jésù, ìwọ lẹ̀rí kan. Ire tó kọjá orí rẹ lọ, tó kọjá ọjọ́ orí rẹ lọ, tó kọjá ìmọ̀ rẹ lọ, tó kọjá òye rẹ lọ, èyí tó ju ọjọ́ orí rẹ lọ, lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda ẹ̀ lé ẹ lọ́wọ́. Ẹ pariwo fún gbogbo ènìyàn o, ẹ lọ sọ. Ẹ lọ sọ pé èmi lẹ̀rí kan o, ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ o, ẹ lọ sọ. Ẹ pariwo, ẹ pariwo. Ẹ sọ pé èmi Stella Àyànfẹ́ lẹ̀rí kan o, ẹ lọ sọ. Ó ti dá fún ẹ, ó ti ní ẹ̀rí, ọ̀rọ̀ rẹ dayọ̀. Happy new month.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.